Tí gbogbo ayé ń retí. Here comes the waymaker tí gbogbo ayé ń retí. Our Redeemer, the sacrificial lamb, we welcome you sáwùjọ àwọn ọmọ Ọlọ́run. Daystar o! Daystar o! Daystar o! Ẹ̀túyáyá, ẹ̀túyáyá, túyáyá. Ẹ jáde wá wò Olùgbàlà ọba tàbí. Mo ní ẹ wá wò Mẹ̀sáyà ọba tó sáyé àwádìí di rere. Lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, níbi gbogbo, lọ́nà gbogbo ní Prince of Peace ti kẹwàá pẹ̀lú àlàáfíà. Is the sinless one, is the ageless one, is the blameless one, is the sinless one. Olùdáǹdè, ó wáyé láti sọmọ aláyé lóore. Àtọ́kí àtọ́kì ní everlasting Father, bàbá mi àkìkì tán, ọba tó kì mọ́ láyà àbíra gbẹ̀ngbẹ̀lẹ̀ fún ojú omi. Ìfẹ́ tó fẹ́ wa ò kéré rárá. Ìfẹ́ tó lè mọ́bà ológo fìdí àtògo rẹ̀ sílẹ̀ láti wá ràn láyé lọ́wọ́ ayé ẹgbọ́n mi, ìfẹ́ rú ẹ̀ kì í ṣẹ̀tàn. Ló jẹ́ bí pé ṣó tó yìn àbí òòdó yìn? Ẹgbọ́n ṣó tó sìn àbí òòdó sìn? Ọba tó fọwọ́ ṣe kó ló ayé bó ṣe tóbi tó láyé lọ́run, kò sọ́ba bí rẹ̀. Bàbá mi tí ń fọba jẹ, bàbá mi tí rọ̀ ọba lóyè. Àfijù ọba tí gbàdọ̀bálẹ̀ ọba. Ó gbé wọn ká bí wọ́n gbé ń dáná ọ̀rọ̀. Òbíjà má ṣèké, akọ̀ má ti ga lẹ́yìn. Ọ̀pàpàpà yìí ọlọ́tẹ̀. Ọba mi ọ̀pábídà sọ́bídìrẹ́. Ọba tó mọ̀jọ́ alátìlẹ́yìn àtọ́. Èsì o, bàbá mi àná, bàbá mi èní, bàbá mi ọ̀la, ọba tí ò ní pẹ̀kun, ọba tí ò ní pinnu. Káàbọ̀ o, Mẹ̀sáyà, àtọ́bí ṣẹ́gun náà, ó màmá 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 káàbọ̀. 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 Káàbọ̀.
Are you still sitting down? Come on, jump up on your feet and give him praise. Kérésìmesì ọdún dé. Kérésìmesì dé. Ọdún dé o. Ẹ yọ̀. Ẹ yọ̀. Ọdún dé. Ẹ yọ̀. Àní kẹjọ kẹyọ̀ níwájú Ọlọ́run àwọn ọmọ ogun. Ọdún dé o. Kérésìmesì dé. Oh, hey, oh. It's a season of celebration. Ọdún aláyọ̀. Ah, hey, oh. Hey, oh. Ọdún aláyọ̀.
Ọlọ́run ọba aláàánú jùlọ, ọ̀gá ògo jùlọ, ọ̀kan nínú àwọn ọ̀run mẹ́ta lọ́kan, Olódùmarè. Àwa wá láti wá dúpẹ́ Fún ọjọ́ tó tún kù láti wá péjọpọ̀ láti wá yìn yín lógo. Nítorí pé ẹ̀yin ni ìyìn, ọpẹ́ àti ògo àti ọlá yẹ. Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó sọ pé nínú ìyìn lòun ń gbé. Àwa ìránṣẹ́ yín, àwa ọmọ yín, a tún péjọpọ̀ lénìí láti wá yìn yín lógo, láti wá dúpẹ́ oore àná, láti wá dúpẹ́ tèní, láti wá dúpẹ́ tọ̀la. Àwa bojú wẹ̀yìn, a rí bí àánú yín ṣe pọ̀ tó nínú ayé kọ̀ọ̀kan nínú wa, Olúwa. Àwa rí bí ẹ ṣe fi tinútinú àti tọkàntọkàn bẹ́ ṣe fi ń dáàbò bò wá, tẹ́ ń tọ́jú wa, tẹ́ ń pèsè fún wa, tẹ́ ń tá ń jẹ, tá ń mu, tá wà lálàáfíà. À, Ọlọ́run Olódùmarè, mélòó ni ká kà nínú oore àti àánú yín lórí wa? A fi tinútinú, ti tẹríba ti tẹríba, a fi ń yìn yín lógo. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ tẹ́wọ́ gbọpẹ́ wa. A dàbí ọ̀kan nínú àwọn adẹ́tẹ̀ mẹ́wàá nìtẹ́yìn Ọlọ́run ọ̀gá ògo wòsàn nínú àánú yín. Nínú mẹ́wẹ̀ẹ̀wá, Olódùmarè, ẹyọ kan ṣo ló rántí láti padà wá dúpẹ́. Àwa dàbí kan ṣo tó padà wá dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa. A wólẹ̀, a fi tinútinú tọkàntọkàn, a fi wólẹ̀ níwájú ìtẹ́ àánú yín láti dúpẹ́. Pẹ̀lú orin ìyìn, pẹ̀lú ọ̀rọ̀ ìṣírí, pẹ̀lú ìgbìyànjú, Olúwa, ká gbára wa níyànjú láti máa yìn yín lógo torí inú ìyìn lẹ̀yin Ọlọ́run wa ń gbé. Àwa dúpẹ́ pé ẹ kó wa jọ pọ̀. Àwa dúpẹ́ pé ẹ fọ̀nà han arábìnrin wa, ẹni tó jẹ́ ìránṣẹ́ yín, láti gbé irú iṣẹ́ ńlá yìí láti gbé kalẹ̀. Ògo àti ìyìn àti ọpẹ́ òun ló yẹ fún orúkọ mímọ́ yín pé ẹ pé ìránṣẹ́ yín, ó sì dá yín lóhùn, ó sì kó gbogbo ayé jọpọ̀ láti máa yìn yín lógo. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ tẹ́wọ́ gbọpẹ́ wa. Ẹ jẹ́ kí ọpẹ́ wa, ẹ jẹ́ kó dàbí ẹbọ olóòórùn dídùn tẹ̀yin Ọlọ́run tẹ́ tẹ́wọ́ gbà. Bá ṣe péjọpọ̀ lénìí, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ ti ògo àti ọlá fún orúkọ mímọ́ yín. Àwa dúpẹ́ lẹ́ẹ̀kan sí i torí pé a mọ̀ pé ẹ̀yin Ọlọ́run ti tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àwa mọ̀ pé ẹ̀yin Ọlọ́run ẹ ó wà pẹ̀lú wa, ẹ ó wà láàárín wa, ẹ ó jẹ́ Kẹ́mi mímọ́ darí wa. Nítorí náà, lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìyìn fún yín, a fi ògo fún yín. Lórúkọ Jésù Kristi Olúwa wa, òun ni a gbàdúrà. Àmín. Bẹ́ẹ̀ ni kó rí.
Ibodè ìyìn. A dá ibodè ìyìn sílẹ̀ fún àwọn ìdí wọ̀nyí: láti mú ìmọ̀ ìfẹ́ àti ẹ̀sìn àwọn onígbàgbọ́ jinlẹ̀, láti fi hàn bí ìyìn àti ẹ̀sìn fún Ọlọ́run ṣe ń mú ènìyàn rí ojú rere nítorí ìjọsìn jẹ́ idà olójú méjì, láti fi hàn bí ìjọsìn ṣe jẹ́ ọ̀nà tí ó lágbára jùlọ láti fi ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run àti ìgbọ́ràn sí Ọlọ́run hàn, láti lo àwọn ìjẹ́wọ́ wa àti àwọn ọ̀rọ̀ ìyìn láti inú ìwé mímọ́ gẹ́gẹ́ bí okùnfà fún ìtúsílẹ̀ àti iṣẹ́ ìyanu tí ó kọjá ibodè ìlú àti orílẹ̀-èdè. Láti kọ́ àwọn àjọsìn Olúwa kí wọ́n tẹ̀lé ìlànà kan ṣoṣo tí ó ní agbára ju àdúrà lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nínú ìwé mímọ́. Láti kó àwọn tí wọ́n ń yin Ọlọ́run lójoojúmọ́ jọ sí ojú kan náà gẹ́gẹ́ bí ọmọ ogun àfìyìnjagun fún Ọ̀gá Ògo. Ǹjẹ́ nísinsìnyí mò ń polongo fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí wípé kí ẹ gba Jésù gbọ́, kí ẹ sì ṣe ìrìbọmi, kí ẹ sì tọrọ fún Ẹ̀mí Mímọ́ kí ẹ lè darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àfìyìnjagun.
Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Ní ọdún tí ọba Ussiah kú, mo rí Olúwa tí ó jókòó lórí ìtẹ́ tí ó ga tí a gbé sókè, ìṣẹ́tí aṣọ ìgúnwà rẹ̀ sì kún inú tẹ́ḿpìlì. Àwọn séráfù wà ní òkè rẹ̀, ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà, wọ́n fi ìyẹ́ méjì bojú, wọ́n fi méjì bo ẹsẹ̀ wọn, wọ́n sì fi méjì fò. Wọ́n sì kọ sí ara wọn wí pé, Mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ-ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Nípa ìró ohùn wọn, òpó ìlẹ̀kùn àti gbogbo ògiri ilé náà sì mì tìtì, gbogbo inú tẹ́ḿpìlì sì kún fún èéfín. Mo kígbe pé, Ègbé ni fún mi, mo ti gbé, nítorí mo jẹ́ ènìyàn aláìmọ́ ètè, mo sì gbé láàrín àwọn ènìyàn aláìmọ́ ètè, ojú mi sì ti rí Ọba, Olúwa àwọn ọmọ-ogun jùlọ. Nígbà náà ni ọ̀kan nínú àwọn séráfù wọ̀nyí fò wá sí ọ̀dọ̀ mi pẹ̀lú ẹ̀yìn iná ní ọwọ́ rẹ̀, èyí tí ó ti fi ẹ̀mú mú ní orí pẹpẹ. Èyí ni ó fi kàn mí ní ẹnu tí ó sì wí pé, Wò ó, èyí ti kan ètè rẹ, a ti mú ẹ̀bi rẹ kúrò, a sì ti wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 8. Àti láti ibi ìtẹ́ náà ni òkun bí dígí wà tí ó dàbí kírísítálì. Àti yí ìtẹ́ náà ká ní ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan ní ẹ̀dá alààyè mẹ́rin tí ó kún fún ojú níwájú àti lẹ́yìn wọn. Ẹ̀dá kìn-ín-ní sì dàbí kìnnìún, ẹ̀dá kejì sì dàbí ọmọ màlúù, ẹ̀dá kẹta sì ní ojú bí ti ènìyàn, ẹ̀dá kẹrin sì dàbí idì tí ń fò. Àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà, tí olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà, kún fún ojú yíká ara àti nínú, wọn kò sì sinmi lọ́sàn-án àti lóru láti wí pé, Mímọ́, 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 Olúwa Ọlọ́run Olódùmarè, tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀ wá.
Ìbà alájà tòun tó gbọ́rọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́sìn tí tòun tẹ̀ kan lẹ́sẹ̀. Ìbà alágbò tòun ti rọ̀rọ̀ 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 lọ́rùn. Mo ṣe bẹ́ẹ̀ lẹ́dùnmarè tọ́ra ẹ rọrùn. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba.
Rẹ̀mí tàtà, àṣà tẹ́mẹ̀, àṣebà fọlọ́run ọba, ẹni tó dání wáyé, àṣebà fún, àṣebà fọlọ́run ọba.
Ìbà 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 lọ́wọ́ Ẹlẹ́dùmarè, ọba tó ju gbogbo ayé lọ, bàbá mi. Agbanilágbà tán lọ́wọ́ wa ṣebí, àwọn oníláwọ̀ tán, àwọn oníláwọ̀ tán lọ́wọ́ àìsàn táyé sọ pé ò lè gbógun mọ́ra. Àrínúróde òyẹyẹ tí yọkàn ẹ̀ dáwò. Òṣàgàndá lọ́mọ nígbà táyé rò pé ò lè bímọ. Olùgbani, olùwòsàn, olùdáǹbò, olùṣègùn, olùdarí ayé, ọba ṣẹ̀dá ọ̀run ní àkìkì tó lódùmarè. Kò sẹ́ni tó lè kí ọ tán rárá. Àwọn mọ̀rìndí olùdáyé. Mi ò mọ bó ṣe rí, bó pupa ni mi ò mọ, bó dúdú mi ò mọ. Kábíyèsí o, mo mọ̀ ríṣẹ́ ìyanu rẹ̀ lójoojúmọ́. Olóòdù tó mọ̀rè, olẹ́wà lówó, olóró lọ́lá, olókìkí lágbára tó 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 mọ́ forí balẹ̀ lọ́dọ̀ bàbá. Àṣeyí owó ọba mi, apani, ajíni, awoni, ọlọ́ni, afúnni. Àgbàlagbà mọ́pàròyè mọ́ wá.
Ọba tó ọlá Ọlọ́run àjíkẹ́ Ọlọ́run àjíbẹ̀ Ọlọ́run àìtí Ọlọ́run àìṣá ríniríni tẹ́nìkan ò rí mọ́nimọ́ni tẹ́nìkan ò mọ̀. Paríparí alágbára àti gbàgbára lọ́wọ́ alágbára ayé tí fagbára yẹn níjẹ adákẹ́dájọ́ olóòdù tí màá rè. Ọba tó ṣe mí, ọba tó ṣe mí, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí, ọba tí mo kí, ọba tí kì mí, ọba tí mo pọ́n, ọba tí pọ́n mi, ọba tí gbé mi, ọba tí gbà mí, ọba mọ̀nìmọ̀nì fúnni fúnni gẹnigẹni kẹ́nikẹ́ni panipani jínijíni. Àbíyèsí lani lani sọ́ni sọ́ni jìnnìjìnnì gbénigbéni gbanigbani tóní tóní tó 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 ọlá ọba àjírònú kan ní tójó tẹrùn ọba tí pani lálẹ́ tí ìjìnì nígbà tílẹ̀ rẹ̀ bá mọ́ ọba tí lajú afọ́jú àbíyèsí ọba tí jòkú dìde ọba tí gbàrọ̀ nàró ọba tí la odi lóhùn tí fi sọ̀rọ̀ ọba dára máa ń kù síbi kan tó tọ́ bí àárọ̀ ọba tí ṣerú dọmọ paríparí ọlá ọba mi ké mọ́ pàdé ìtúlẹ̀ ọba mọ̀dálẹ̀ mọ́yìn.
Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Mímọ́ nìyó Ọlọ́run ọba, àdìtú nìyó Olódùmarè. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Olú odù tó máa rẹ o, ọba tó àwa máa wá rí fọ́ba. Kọ́mọ padà lẹ́yìn wa, Ọlọ́run ọba, kọ́mọ padà lẹ́yìn wa.
Ìbà lónìí o, Olódùmarè moríbà lọ́wọ́ rẹ̀, ọba náà, ọba òní, ọba níwòyí ọ̀la. Agbókọjá ogbó aríranjùran lọ́ba tí fọba jẹ, ọba tí gbàdọ̀balẹ̀ ọba ní kábíyó mọ̀mọ́ sí o. Ọba àjọkẹ́ ayé lómi jẹ́ mẹ́bí wọ́n lọ́ba àṣàkẹ́ ọ̀run, ọba tí pani, ọba tí jíni, ọba tí lani, ọba tí gbani, olùwòsàn ní àmúnitára yóò lè mú láéláé. Olódùmarè ìwọ mo ké sí o. Ọba tí kì í sùn débi pé yóò tó gbé, Olódùmarè o. Ọba tí sàsìkò kan bí ọyẹ́, àsàsìkò kan bí òrùn, Olódùmarè ìwọ ni ké sí o. Àkìkì tá lóko Olódùmarè ọba alágbára tó lágbára lórí gbogbo ayé pátápátá, àríranjùràn lọ. Ìwọ ló fọhùn jáde nínú afẹ́fẹ́ o. Gbogbo ewéko ayé wọn ń wárìrì fọlọ́dúnmọ̀rẹ́, wọ́n gbéṣẹ́ Olódùmarè ọba ga. Gbogbo igi ayé wọn ń darí, gbogbo ayé alẹ́ ń darí ògo wẹ́lowẹ́lo, wọ́n fi gbéṣẹ́ Olódùmarè ga ni.
Lólóṣùká o, lólóṣùká o, Ọlọ́run tó lẹ́rù tí bá ní gbé lólóṣùká o, lólóṣùká o, lólóṣùká o, Ọlọ́run tó lẹ́rù tí bá ní gbé lólóṣùká o.
A káàbọ̀ sí orí ètò yìí o, mo kí yín o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, oṣooṣù ọjọ́ ìsinmi kìíní oṣooṣù la máa ń mú ètò yìí wá fún yín. Ọjọ́ táwa ń pè ní Sátidé ni Ọlọ́run pè ní ọjọ́ ìsinmi, ọjọ́ tó parí iṣẹ́ nìyẹn tó dẹ̀ sinmi, láti ṣe àpẹẹrẹ fún wa pé a ní láti máa sinmi ní ọjọọjọ́ táwa ń pè ní Sátidé tí Olúwa pè ní ọjọ́ ìsinmi, Sabbath. So a kú ìpalẹ̀mọ́ ọdún, torí nínú oṣù yìí náà ni gbogbo wa máa máa yọ̀ wípé a bí olùgbàlà fún wa, tá à ń ṣe ìrántí àsìkò tí a bí olùgbàlà fún wa. Ọdún náà bá wa láyọ̀ lórúkọ Jésù. Àti máa tẹ̀síwájú nípa àti ṣàlàyé fún wa bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́.
Ó jẹ́ ọ̀rọ̀ tó wúwo, ṣùgbọ́n ó tún fúyẹ́. Ọlọ́run ti mú fúyẹ́. Ìdí tó fi wúwo ni pé gbogbo wa máa ń wò pé àwa ẹlẹ́ṣẹ̀, báwo la ṣe lè máa sọ̀rọ̀ Ọlọ́run mímọ́ mímọ́? Ṣùgbọ́n ó ti fi ẹ̀jẹ̀ Jésù, ó ti fi rà wá padà. A lè sọ ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe jẹ́ mímọ́. Ó tiẹ̀ ti pa á láṣẹ fún wa wípé kí a jẹ́ mímọ́ torí pé òun jẹ́ mímọ́. Ó pa á láṣẹ bẹ́ẹ̀ fún wa. Ó pa á láṣẹ bẹ́ẹ̀ fún wa. Ó wà nínú ìwé Pétérù kìíní ẹsẹ̀ orí 1 ẹsẹ̀ 16. Ó ní ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. Ẹ má jẹ́ kí àti jẹ́ mímọ́ yẹn má jẹ́ kó dẹ́rù bà wá, torí Ọlọ́run fún rẹ̀ tó pa á láṣẹ kò kí ń pàṣẹ tí ẹ̀dá ò lè mú ṣẹ. Ọlọ́run aláàánú ni. Torí náà ẹ jẹ́ ká wo nǹkan tá a rí kà. Wọ́n ní àwọn Séráfù tí wọ́n yí ìtẹ́ ọ̀run ká, wọ́n ní wọ́n ń kọ sí ara wọn wípé mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Nǹkan táwọn Séráfù tí wọ́n yí Ọlọ́run ká tí wọ́n ń pariwo tọ̀sán tòru nìyẹn pé mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Nígbà tí tá bá tún gbé ẹsẹ̀ kejì tí wọ́n ti kà fún wa ṣáájú nínú ètò yìí, Ìfihàn orí 4 ẹsẹ̀ 6 dé 8, ó tún ṣàlàyé fún wa pé àwọn ẹ̀dá alààyè mẹ́rin, àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà, olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà tó kún fún ojú yíká ara àti nínú wọn. Wọn kò sì sinmi lọ́sàn-án àti lóru láti máa wí pé mímọ́, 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 Olúwa Ọlọ́run Olódùmarè tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀ wá. Bíbélì ti ṣàlàyé ara rẹ̀, àbí kí ni a tún ṣe fẹ́, kí la tún fẹ́ fi kún nǹkan tí Bíbélì ti sọ wípé mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa Ọlọ́run Olódùmarè. Ẹ̀mẹ́ta la gbọ́ tí àwọn ẹ̀dá wọ̀nyẹn lọ́run tí wọ́n ń pè mímọ́, mímọ́, mímọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà 24 tó yí ìtẹ́ ká, ní tí wọ́n ń sọ náà nìyẹn wípé mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa Olódùmarè. Ẹ jẹ́ ká tún ṣàlàyé díẹ̀ sí nípa bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́ tó. Tí a bá wo ìwé Jòhánù kìíní ẹsẹ̀ orí 1 ẹsẹ̀ 5, ó fi yé wa pé ìmọ́lẹ̀ lé Ọlọ́run, ní ọ̀dọ̀ rẹ̀ kò sì sí òkùnkùn rárá. Ìmọ́lẹ̀ tó ń gbé inú ìmọ́lẹ̀ ní Ọlọ́run. Àìkú tó ń gbé inú ìmọ́lẹ̀. Àìkú tó ń gbé inú ìmọ́lẹ̀. Ìwé Tímótì kìíní ẹsẹ̀ 6 orí 16 ó fi yé wa. Ó ní ẹnìkan ṣoṣo tí ó ń jẹ́ àìkú, tí ó ń gbé inú ìmọ́lẹ̀ tí a kò lè sún mọ́, ẹni tí ènìyàn kan kò lè rí, ẹni tí ọlá àti agbára jẹ́ tirẹ̀ láéláé. Ìmọ́lẹ̀ tó ń gbénú ìmọ́lẹ̀. Torí náà la ṣe máa ń sọ fún àwọn onígbàgbọ́ wípé ìmọ́lẹ̀ ló ń borí òkùnkùn. Tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn láti paradà. Níbi tí a bá ti kéde Kristi, tá ti jẹ́wọ́ agbára Ọlọ́run, òkùnkùn láti paradà. Torí pé ìmọ́lẹ̀ ló ń borí òkùnkùn. Ọlọ́run tá à ń sìn, òun nìkan ni àìkú tó ń gbénú ìmọ́lẹ̀, immortality that dwells in light. Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 16, ó ní ẹnìkan ṣoṣo tí ó ń jẹ́ àìkú, tí ó ń gbé inú ìmọ́lẹ̀ tí a kò lè sún mọ́. Ẹnìkan ṣoṣo tí ó ń jẹ́ àìkú tó ń gbé inú ìmọ́lẹ̀ tí a kò lè sún mọ́. Immortality that dwells in the light which no man can approach. That's God. This is the truth that we must hold on to. A láti di òtítọ́ yìí mú wípé sẹ́ Ọlọ́run tá à ń sìn yìí, àìkú ni, kò lè kú láéláé, ó dẹ̀ ń gbénú ìmọ́lẹ̀ tí ẹnikẹ́ni ò lè sún mọ́. Tí àwa náà bá ti sún mọ́, tá ti mọ òtítọ́ yìí, tá di Ọlọ́run yìí mú, torí ó ti fún wa Ó ti fún wa ní àǹfààní láti súnmọ́. Tá a bá ti súnmọ́, àwa náà ti di ìmọ́lẹ̀ nìyẹn. Ọmọ ìmọ́lẹ̀ ni wá. Òkùnkùn ò dẹ̀ lè borí ìmọ́lẹ̀. Ó wá ń yani lẹ́nu wípé gbogbo ìgbà tí Ọlọ́run bá fẹ́ súnmọ́ ẹ̀dá, wọ́n máa ń sá ni. Ẹ jẹ́ ká ṣe àpẹẹrẹ méjì. Ẹ jẹ́ ká ṣe àpẹẹrẹ méjì. Ṣé ti rí ti Àìsáyà nínú ìwé Àìsáyà orí 6 yẹn? Tẹ́ bá kà síwájú sí ẹ rí pé Àìsáyà tó rí Ọlọ́run yìí, ṣe ló bẹ̀ sí fi rẹ̀ gẹ́gùn pé òun aláìmọ́, òun ti rí Ọlọ́run, tó bẹ̀ sí tó ń ṣépè fún rẹ̀. Òun nìkan kọ́ o. Nígbà tí Ọlọ́run tó yọ sí Mósè lórí òkè Sinai, tó fún ní òfin 10, tó dẹ̀ sọ pé kí àwọn èèyàn yẹn kán wá sí etí òkè yẹn, kóun ó fẹ́ mí sí wọn náà ni, ó fẹ́ mí sí wọn ni. Wọ́n wá sọ pé ńgbà tí àrá ń sán, tí wọ́n ń gbọ́ ìpè kíkankíkan, dípò kínú wọn máa dùn pé Ọlọ́run wa ló ń jáde, Ọlọ́run wa ló ń farahàn wá yìí. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú ìwé Exodus orí 20 ẹsẹ̀ 20. Wọ́n ní wọ́n sì wí fún Mósè pé, ìwọ fúnra rẹ máa bá wa sọ̀rọ̀, àwa yóò sì gbọ́. Má ṣe jẹ́ kí Ọlọ́run fúnra rẹ̀ kí ó bá wa sọ̀rọ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwa yóò kú. Àbẹ́ ìráyé báyìí. Ọlọ́run tó fẹ́ sọ wọ́n di àìkú bíi tiẹ̀, wọ́n wá sọ pé kó má sún mọ́ àwọn o. Mósè, ìwọ ni kó máa bá wa sọ̀rọ̀, a máa gbọ́ sí ẹ lẹ́nu. Má jẹ́ kọ́lọ́run yìí bá wa sọ̀rọ̀ mọ́ o. Ṣe rí? The Bible says, my people perish for lack of knowledge. Àìmọ̀, àìmọ̀, àìmọ̀ ló ń bá àwọn ọmọ Ísírẹ́lì jà, ó dẹ̀ ń bá ọ̀pọ̀lọpọ̀ jà. Ṣùgbọ́n Ọlọ́run á tú wa sílẹ̀ kúrò nínú àìmọ̀. Ẹ tún wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù tó pàdé Pétérù ní ibi tó ti ń ṣe, tó ti ń pẹja, tó ń fẹ́ sọ́dọ̀ ọmọ ẹ̀yìn, tí Ọlọ́run dẹ̀ wá jẹ́ kó rí ẹja pa. Kí ni Mósè sọ? Àmì kí ni Pétérù sọ? Wọ́n ní nígbà tí Pétérù sì rí i, ó wólẹ̀ lẹ́bàá eékún Jésù, ó wí fún un, lọ kúrò lọ́dọ̀ mi nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí. Pétérù náà sá, ó ní kí Jésù máa lọ, ó ní kó máa lọ, pé ẹlẹ́ṣẹ̀ lòun, òun dẹ̀ ti rí i pé ẹni mímọ́ leléyìí. Ṣe rí báyìí? Ṣùgbọ́n ní oṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run, a máa ṣàlàyé kúnkún fún wa bí a ṣe ní láti jẹ́ mímọ́, torí a ti pa á láṣẹ fún wa. A ti pa á láṣẹ wípé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́, ẹ jẹ́ mímọ́. Àṣẹ tọ́lọ́run pa fún wa nìyẹn. Ìsọdọmọ ó máa sọ wá, ó ti sọ gbogbo wa di mímọ́, kákàndẹ̀ di òdodo yẹn mú nìkan ló kù. Ǹjẹ́ ń sìn mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé agbára tó jí Jésù kúrò nínú òkú á sọ yín di ọmọ Ọlọ́run, á fún yín nígboyà láti súnmọ́ Ọlọ́run. Àti súnmọ́ Ọlọ́run ni àti máa ka ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti súnmọ́ Ọlọ́run nìkan nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti súnmọ́ Ọlọ́run, kò sí ogun ayé tó lè borí yín. Torí náà, ní oṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ṣàlàyé ní kíkún bí a ṣe lè di mímọ́, torí pé Ọlọ́run sọ pé à ń láti jẹ́ mímọ́, torí pé mímọ́ ni Ọlọ́run tí à ń sìn. Àlàáfíà fún yín o. Ọdún á bá wa láyọ̀ o, ẹ̀mí á ṣe púpọ̀ o. Ó dìgbà kan náà.
Ìbàrẹ̀ Ọlọ́run, àṣẹ tí kì í tàsé láíláí, ọ̀dúró ti rí lẹ́yìn aṣọ títọ́, ọ̀kan mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, ọ̀dáṣẹ́ ọ̀pàṣẹ ọ̀làṣẹ ọ̀pàṣẹṣẹṣẹ pẹ̀lú agbára, dùgbẹ̀dùgbẹ̀ tó já tó máa ráyè wò tí wọ́n ń gbérọ́, ọ̀kan àjànàkú tí mi gbómìnlẹ̀ tètè dáyé ríboríbo, àṣẹ ńlá ló fi gbọ́kọ̀ dúró lórí omi tí kò wọlé láíláí, èyí tó fẹ́ kun àgbò ló fi mi jọ̀lọ̀jọ̀lọ̀ tí kò jábọ́ pọ́nrọ́pọ́nrọ́, àgbélébù tó kayé tó kọ̀run, ọ̀pàṣẹ afúyẹ́ gẹ́gẹ́ fẹ́ra, Ọlọ́run òròmọdìyẹ gbárin àwòdì pàṣẹ, bàbá mi làrẹ ńlá, kò sí ṣòro àfọlá, ire lódù lódù làgbálá, fáwọn tó sọ̀ra wá ní bàbá ńlá, fáwọn tó ń pè òun là pé ọlá, Fáwọn olórin òun là kọlà. Ó ní sọ fún ẹgbẹ́ ẹ̀dẹ̀ tí ó ní lọ́nà rẹ wàhálà ojú ìpọ́n sí kó má là ní. Òun là. Ọlọ́run ló fàyè mi ṣàrà òtí ó kọ̀mọ̀ tó tọ́jú mi. Bàbá onídùúró ayé mi ni mo kí. Olùràpadà mi ó ṣeun. Nígbà tá a lágbára ń ṣubú, ó gbé mi dìde o. Ogun tágbára àwọn olówó lè ka. Òun mà ní kò jẹ́ kó yá lèmi o. Kì í ṣe pé mo gbọ́, kì í ṣe pé mo kàwé. Mo kàn jọ láolúwa mà ní. Ọlọ́run tó fàyè mi ṣàrà òtí ó tọmọ ó tọ́jú mi. Ó tọ́jú mi, ó tọ́jú mi, kò dá mi dá ọ̀rọ̀ ayé mi o. Ó tọ́jú mi, ó má tọ́jú, ó tọ́jú mi, ó tọ́jú mi, kò dá mi dá ọ̀rọ̀ ayé mi o. Ó tọ́jú mi.
Ó ń tọ́jú mi. Ó ń tọ́jú mi.
Ó má tọ́jú mi.
Ó ń tọ́jú mi.
Ó tọ́jú mi.
Ó ń dá ọ̀rọ̀ ayé mi o.
Kò dá mi dá o.
Ó ń tọ́jú mi.
Ọlọ́run ló tọ́jú mi o. Látànà tó fi dè mí. Kò dá mi dá ọ̀rọ̀ ayé mi o. Ló tọ́jú mi. Ó máa tọ́jú.
Ó ń tọ́jú mi.
Ee,
Ó ń tọ́jú mi. Kò dá mi dá ọ̀rọ̀ ayé mi o. Ó ń tọ́jú mi.
Ee, gbogbo ayé máa mọ̀. Ẹ̀yin lálánú mi ọba ńlá. Gbogbo ayé máa mọ̀. Yá sọ fún wọn. Ẹ̀yin lálánú mi ọba. Máa rè fọ́mọdé máa sọ fágbàlagbà o. Ẹ̀yin lẹ ṣàánú mi Ọlọ́run mi. Gbogbo ayé máa mọ̀. Wọ́n máa mọ̀. Ẹ̀yin lálánú mi
Ọba.
Máa sọ fún Yíbò, máa sọ fún Haúsá, máa sọ fún Yorùbá. Pẹ́yìn lẹ ṣàánú mi Ọlọ́run mi. Gbogbo ayé máa mọ̀. Ẹ̀yin lálánú mi. Ó yá sọ pé àánú ló sọ̀rọ̀ lórí ayé mi. Ìgbà táráyé sọ pé kò sọ̀rọ̀, àánú, àánú ló sọ̀rọ̀ lórí ayé mi. Ìgbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀ lórí ayé mi. Nígbà táráyé sọ pé kò sọ̀rọ̀, àánú, àánú ló sọ̀rọ̀ lórí ayé mi.
Ìgbà táyé sọ pé kò sọ̀rọ̀.
Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Ọlọ́run tó ga jẹ̀yàn, ògo ni forúkọ rẹ. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Ọlọ́run tó ga jẹ̀yàn, ògo ni forúkọ
rẹ.
Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Ọlọ́run tó ga jẹ̀yàn, ògo ni forúkọ rẹ.
Yìí o. Big Daddy rán mi wá lọ́tẹ̀ yìí o. Samos rán mi wá lọ́tẹ̀ yìí o. Mr. Gera lòmí jẹ́. Ẹ má ṣọ bàtà ijó, ẹ̀gbọ́n pé tí kò lè rí sí dáadáa yìí bàbá ńlá. Ṣé o ti rẹ́dì? Bóyá ẹ bá ń kọ́ lọ́rùn mi o, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá ńlá. Ẹ bá ń kọ́ lọ́rùn mi sẹ́, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá ńlá. Ẹ bá ń kọ́ lọ́dún máa rè é. Ọba arúgbó ọjọ́ táǹkẹ́ bí ọmọ òòjọ́. Adáyé arẹ́ ni dàbí ọlọ́run òjò. Àṣẹ ńlá ọba ọgbọ́rùn sọ̀rọ̀. Ọba tí ò pé méjì ọlọ́run àgbà. Ìdọ̀bálẹ̀ mi pé gba ọlọ́run ọ̀rọ̀. Ẹ̀rù tí ń bẹ̀rù lẹ́rù. Ẹ̀rù tí ń dẹ́rù mi. Ọba tó lọ kọrin gbèsè bá. Ìwọ lọ̀rọ̀ tó sọ nínú ọlọ́rọ̀. Ọba tí ń gbé tálákà sókè tó ń jẹun pẹ̀lú ọmọ aládé. Ẹ̀bẹ̀ ń gbólódùmarè.
Gbé ọwọ́ lórí kí n súre fún yín. Ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì ni mò ń súre sínú ilé yìí pé gbogbo ọfà tí wọ́n bá rán ní ọ̀nà jíjìn àti ní àyíká, iná lọ́lọ́run ó fi dá padà. Báyìí ni Olúwa wí, ẹbọ kékeré, ẹbọ kàǹkà tí wọ́n gbé lórí ọ̀rọ̀ rẹ, àtẹbọ àti ẹni tó gbé, iná yóò jó wọn wọlẹ̀. Nọ́mbà 3, gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí lolúwa wí. Tá a bá rí páńpẹ́ tí wọ́n ti dẹ sójú ọ̀nà rẹ ní ìtókù kọ́dún ìparí àti ọmọ, Ọlọ́run fi iná rè dànù. Olúwa ní súre fún òbí kan lórí ogun ẹ̀wọ̀n lórí ọmọ. Mo pa ní àṣẹ, gbogbo ogun ẹ̀wọ̀n àti pàkúté ẹ̀wọ̀n ní iwájú ọmọ rẹ, Ọlọ́run fi iná yí dànù. Mo pa ní àṣẹ, tá a bá rí ẹni tó ní court case níwájú, agbára Ọlọ́run kó lọ yanjú ẹ̀, kó fún ọ ní ìṣẹ́gun. Mo tó pàṣẹ ní orúkọ Jésù, pósí tí a bá gbé kalẹ̀ lópin ọdún ilé ọ lórí ilé ọmọ ẹ lórí, iná yóò fọ́ dànù. Gbogbo agbára tó bá lò ní lọ, Ọlọ́run yóò fi iná run wọ́n. Gbọ́, gbogbo ẹ̀yin ìpín tẹ́ wà nínú aginjù, ẹ máa jáde wá. Gbogbo ẹni tán jù sínú ihò ilẹ̀, ọwọ́ Ọlọ́run gbé yín jáde. Bí ilẹ̀ ṣe ń mọ́ báyìí, ilẹ̀kùn ògo ẹ tó tì, àrá ṣí, iná ṣí, àáké iná fọ́ dànù. Bẹ́ẹ̀ ni kó rí láti òní yìí lọ. Gbogbo ẹ̀ ń bá ní kógo rẹ mọ́ fọhùn, kógo ọmọ rẹ mọ́ fọhùn, ẹ̀mọ́ yóò fi àrá pa wọ́n lẹ́nu mọ́. Ó ti rí bẹ́ẹ̀. Màmá, bàbá, ẹ gbọ́, ilé yìí ò ní dàrú. Gbogbo ohun tó fẹ́ dalé irú, Ọlọ́run dáná sun. Ẹni bá lẹ̀ ní dìde máa kú. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín, kí ìdílé yín wà ní àlàáfíà. Ire tí mo sún fún yìí, mo gbá ọwọ́ mórí ìpín, yóò ṣẹ mọ́ yín lára. Ẹ lọ, ẹ lọ ṣe rere. Ẹ lọ, ẹ lọ rí ìbùkún gbà. Lọ kó lọ ráàánú gbà. Bó ṣe ń jáde láàárọ̀ yìí, ó pàdé áńgẹ́lì. Ọ̀nà rẹ ó là, ó ríire gbà. Ó ní lọ lásán, ó ní bọ̀ lọ́wọ́ òfo. Gbọ́, gbogbo ibi tí wọ́n bá gbé sọ́nà pátákó tó débẹ̀, Ọlọ́run ó ti yí dànù. Àṣẹ gorí ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, orí ẹ̀ ò ní gbàbọ̀dè, kó wà ní àlàáfíà. Májẹ̀mú orí òkè ilé agbára tí mo wà yìí ni mo fi súre fún gbogbo wa, yóò ṣẹ mọ́ wa lára. Omi rẹ láàárọ̀ kò ní dàrú, lọ́sàn-án kò ní dàrú, lálẹ́ kò ní dàrú, kó wà ní àlàáfíà. Ní orúkọ ńlá Jésù Olúwa wa, àmín.
Olúwa bùsí fún ọ, yóò sì pa ọ́ mọ́. Kó mójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, yóò ṣàánú fún ọ. Olúwa kí ó máa bójú wò ọ́, Sì fún wa ní àlàáfíà. Olúwa.